Joyful.
Yes.
Why are you laughing? It's the joy of salvation. That's why I'm
Kí ló ń pa ọ́ jàre? Ayọ̀ ìgbàlà.
Ìgbàlà ń pa mí o jàre.
Kí ló ń pa ọ́ jàre?
Ayọ̀ ìgbàlà ń pa mí ó jàre. Ayọ̀ ìgbàlà ń pa mí ó jàre. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Amen.
Mo kí yín wípé
I greet you, the children of God.
Ẹ kú iṣẹ́ Olúwa.
I greet you for the work of God that you are doing in this assembly.
Olúwa kò ní fi yín sílẹ̀.
God will not depart from you.
Mo kí yín pé ẹ kú ìgbàlejò mi.
I greet you for your hospitality.
Lórúkọ Jésù Kristi, ayọ̀ ọ̀run á kúnnú ọkàn wa.
In the name of Jesus Christ, the joy of heaven will be in your heart.
Bíbélì sọ wípé níbi tí èèyàn méjì tàbí mẹ́ta bá wà,
The Bible says that wherever two or three are, He said He's there in.
ó lóun wà ńbẹ̀. A dẹ̀ ju méjì lọ.
And we are more than two.
A dẹ̀ ju mẹ́ta lọ.
We are more than three.
Ó yẹ ká polongo ìsọjí yìí, ká pè wọ́n wá sí.
We should tell somebody about this revival and let people come to receive from the Lord.
Tí ìbá ṣe wípé ojú ọ̀nà tí wọ́n bí wọ́n ṣe fún wọn ní àdírẹ́sì ní àná.
If not because If not because the address that they give to some people that are not right.
Tẹ́mi pè ẹ̀ bá rí wọn níbí yìí.
Some people that our mother called should have been here yesterday.
Wọ́n wá ojú ọ̀nà títí wọn rọ́nà.
But yesterday they could not locate this place.
Ó ní wọ́n fi lọ.
That is why they did not come yesterday.
Ẹ̀yin náà, ẹ jẹ́ káwa náà pèrò wá.
Let us tell somebody about this revival. Let people come and receive from the Lord.
Màá níbo ni wọ́n ń gbé?
Well, if somebody call me, I will ask them, "Where do you live?"
Ó ní Washington ni.
He said, "I'm living in Washington."
Ó dáa, kó pàdé mi ní church.
Come and meet me in the church.
Ó ní wọ́n ṣe ó dùn wọ́n lánàá.
And they are not happy about it that they missed the service yesterday.
Mo mọ̀ wípé ajèrè ọkàn ló máa jẹ́.
I know you must be a revivalist. You will be somebody that will call somebody to Christ.
Tí èèyàn bá ti rí Jésù Olùgbàlà,
When anybody sees Jesus Christ, you should show Christ to somebody else.
ó yẹ kó fi hàn ẹlòmíràn. Má panu mọ́ ní àkókò yìí.
Don't keep quiet this time so that you will not point somebody to Christ.
Láti má lè jèrè ọkàn fún. Ó ní wàásù ọ̀rọ̀ náà.
He said, "Preach the word."
Kó lè ṣe wọ́n láì sinmi.
And we are do it relentlessly so that people will join the body of Christ.
Kí wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká kéde ìyìn rere.
Let us preach to people.
Ìjọ yìí yóò di ńlá.
This church will be great.
Gbogbo àwọn ọkàn tó ti lọ, Ọlọ́run á dá wọn padà.
People that are left, God will bring them back.
Mo gbàdúrà lórúkọ Jésù.
I pray in the name of Jesus Christ, the glory of this church.
Olúkúlùkù bá ń jẹ́rìí ságbára Ọlọ́run wà ní wáyé tì.
I pray in the name of Jesus Christ, the glory of this church will be known everywhere. And when this church is great, you'll be not found wanting.
Amen.
Ẹ jẹ́ ká fi ògo fún Ọlọ́run.
Let us give glory to God Almighty.
Ṣé a rí n tá a fi ṣẹ́gun èṣù?
The thing that we use to conquer Satan, that we always praise the Lord.
Òun náà ni pé a máa ń yin Ọlọ́run. Èṣù ò mọ Ọlọ́run yìn.
This Satan cannot praise the Lord.
Tó bá jẹ́ pé mọ Ọlọ́run yìn ni,
If he knows how to praise the Lord,
ìbá gbà àyè wa lọ́dọ̀ Ọlọ́run.
he would have taken our position before the Lord.
Kò mọ Ọlọ́run yìn.
But he did not know how to praise the Lord.
Bá ṣe ń dúpẹ́, ìgbéraga rẹ̀ ti pọ̀ jù.
He didn't know how to thank God. He's so proudful.
Bẹ́ẹ̀ ni kò lè gbàdúrà láti béèrè ohunkóhun lọ́wọ́ ẹ̀.
He cannot pray and ask anything from God.
Ṣùgbọ́n àwa ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run.
But we have to ask from the Lord
Ohun tí a fẹ́ nínú ayé wa, yóò dẹ̀ ṣe fún wa.
what we want in our life, and He will surely do them.
Ó lẹ́nu rẹ̀ gbòòrò.
You open your mouth wide and you give thanks to God.
Kó wá dúpẹ́. Èmi ò ní sọ ohun tó ṣe fún ẹ.
I am not going to tell you what He has done.
Ìrẹ́ ló mọ ohun tó ṣe fún ẹ.
You are the one that knows what God has done for you.
Ó lè máa lánú rẹ̀ gbòòrògbò.
You won't go to open your mouth and tell God what He has done.
Tó ṣe fún mi nì.
And tell God what He has done.
Ọpẹ́ mi wá.
I bring my thanksgiving.
Mo mú ọpẹ́ mi wá.
I bring my thanksgiving, oh Lord.
Má gbàgbé o.
Don't forget.
Àwọn ìran kan wà.
There's some generation.
Ọlọ́run ní òun kúrò tí wọ́n ní 450 years.
He give them 450 years.
50 years ni.
450 years.
Ó ní torí pé wọ́n ń fi ẹran afọ́jú, wọ́n fi ń sọpẹ́.
They use a blind sheep to make an offering unto him.
Wọ́n fi aláìsàn, Wọ́n fi ń rúbọ tí òun Olúwa.
They bring a deceased sheep to make offering to the Lord.
Ṣùgbọ́n nínú ọkàn rẹ ló ti máa dúpẹ́.
But from your heart, you're going to make this offering unto the Lord.
Ó yẹ bẹ̀ sí dúpẹ́ yẹn.
Start giving thanks unto the Lord.
Ó yẹ dún ọpẹ́.
Give thanks to God. Give thanks to God. Give thanks to God. Give thanks to God. Start recounting what God has done for you. Go back to your memory lane and see the goodness of God.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́.
See Him. Give praise unto the Lord. Thank Him for what He have done. Glory. Give honor and adoration unto the Lord.
Ẹ jẹ́ ká mọ̀ torí a mọ rírì rẹ̀.
You should appreciate God. Appreciate Him.
A lè mọ ìfẹ́ tó ní sí wa.
And we know His favor over our life and His love over us. You have to give thanks to that God.
O ní láti yin Ọlọ́run.
You have to glorify Him. Give thanks unto Him.
O ní láti yin Ọlọ́run.
Give thanks unto Him. Give thanks unto Him. You have to praise that God. Praise Him. Praise Him. Praise Him. Praise Him. He is the owner of the heaven and the earth. He that preserve your life.
Ọba tó wà pẹ̀lú ẹ̀mí rẹ̀.
He has that preserve your life. God has not abandoned you for once. Give thanks unto that God. Give thanks unto God. He's your creator. We are the sheep of His pasture. In God that has the mercy and the great God. Give thanks unto Him. Praise Him, praise Him, praise Him. Praise Him, praise the Lord, praise Him. Worship Him. God is gracious unto us. He loves us so much. He will receive our praises. He will receive our praises and worship. And the glory will be great. And every door will be open. From that your praise, God will be merciful unto you and will receive your thanks. In Jesus' name we pray.
Ṣé a ní láti dúpẹ́, láti yin Ọlọ́run, ó dára púpọ̀.
To praise the Lord and give thanks to God is so wonderful.
Ṣé a rí lọ́jọ́ kan nínú ìjọ wa?
One day in our mommy's church,
Ọmọbìnrin kan ó fẹ́ bímọ, ṣùgbọ́n kò lè dá ọmọ yẹn bí.
There's one lady that wants to give birth, but she cannot by herself.
A ti ń ronú láti gbé lọ sí hospital.
We have been thinking of taking her to the hospital.
Ni wọ́n bá wá pè mí, ìyá agbẹ̀bí bá wá pè mí pé kò lè dá bí o.
And the midwife come to her mommy to call her that she didn't
Mo wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo.
And I start praising the Lord.
Mo bẹ̀rẹ̀ sí kọ orin.
I started praising the Lord.
Mo yin Ọlọ́run lógo.
I started praising the Lord.
Mo dẹ̀ ń jó ń bẹ̀.
I will start dancing.
Àfi kò pẹ́ bí ọmọbìnrin yẹn ṣe bímọ nìyẹn.
Suddenly, she gave birth suddenly.
Ó yà mí lẹ́nu púpọ̀.
My mother was so surprised.
Inú mi dùn.
Our mother was so happy.
Ọmọbìnrin kan wọ́n jí gbé lọ.
That's how another lady. They stole the lady.
Nígbà tí wọ́n jí gbé lọ, wọ́n lọ ṣèṣekúṣe sí lára.
They stole her. They mess her up.
Odidi oṣù 3 kò lè sọ̀rọ̀.
For 3 months she cannot talk.
Wọ́n lè ń gbé káàkiri.
They be carrying her everywhere.
Náà bá wá gbé wá sí chọ́ọ̀chì wa.
They brought her to her mommy's church.
Mo wá ní à ń lọ sórí òkè o.
Said we are going to the mountain to
Ṣé o máa lè gbé ọmọ rẹ ká lọ síbẹ̀?
Can you carry your child and go with us?
Ó lóun á gbé ká lọ.
He said, I will bring her with you, with her.
Àárọ̀ kùtùkùtù ni.
Early in the morning,
Aago 9 la àwọn bẹ̀ tí yin Ọlọ́run láago 9.
By 9 o'clock we started praising the Lord.
Wọ́n láwọn ti gbé dé, mo ní ká gbé jù ú lẹ̀.
And they said they brought her, they said just leave her.
Ó sùn gbọ́lọ́kú bí òkú ni.
She sleep like a dead person.
Àwọn bẹ̀ sí yin Ọlọ́run.
We continue praising the Lord.
À ń yin Ọlọ́run wa.
We continue praising the Lord.
À ń kọrin ọpẹ́, à ń jó.
We continue praising the Lord.
À ń fi ògo fún Ọlọ́run wa.
Give all glory unto the Lord.
Ọmọbìnrin kan dẹ̀ wọ́n yan wèrè.
There was another lady that was mad. That was mad.
Òun náà kì í jẹun.
She didn't eat. She didn't eat.
Àgbẹ̀ yẹn ti lọ auditorium.
They left the lady at the auditorium.
Àgbẹ̀ nǹkan sí orí àpáta.
They put another one on the mountain top.
Ibi tá a ti yin Ọlọ́run lógo.
While we were praising the Lord,
Ọlọ́run mi bá sọ̀kalẹ̀ wá.
and God descended down.
Ọmọbìnrin yẹn bá lọ báyìí, ó lọ báyìí, ó lọ báyìí.
The lady turned and twisted.
Ó dẹ̀ nà pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ bí ejò.
And he stretched like a snake.
Ó dẹ̀ dìde jókòó.
And she stood up and sat.
Ó ní ẹ fún mi lómi mu.
And he said, "Give me water."
Eléyìí tó yan wèrè náà.
The one One that is mad.
Òun náà dìde.
He stood up.
Ó ní, "Ẹ fún mi lómi mu."
He said, "Give me water."
Láti yin Ọlọ́run wa.
To praise the Lord.
Láti fi ògo fún Ọlọ́run.
Give glory unto the Lord.
Ó lágbára púpọ̀ jù.
He is wonderful and powerful.
Kì í jẹ ohunkóhun.
God don't eat any other thing.
Ọpẹ́ nìkan ló máa ń jẹ.
Only praises.
Bó bá tilẹ̀ máa yìn ín.
If you can praise Him, you are giving a blessing the heart.
Ó ń gbé ọpẹ́ Ọlọ́run sókè. Ó lè múnú Ọlọ́run dùn.
And you make the heart of God As you are praising the Lord, Your enemy will be sad.
Bó ṣe yin Ọlọ́run. Inú ọ̀tá rẹ̀ á máa bàjẹ́. Inú èṣù máa ń bàjẹ́.
The Satan will be sad as well.
Nígbà tó bá bẹ̀ sí yìn.
When you are praising the Lord, when you are glorifying the Lord in your heart, God that holds the heaven and the earth, that call have the authority that he is the one that you can be praising.
Ó máa ń gbéga nínú ọkàn rẹ̀. Ọba tó ní ayé àti ọ̀run. Ọba tó ní gbogbo tó wà nínú ẹ̀. Bá bẹ̀ sí yìn.
Be praising Him.
Ó yá, máa gbéga.
Be praising Him.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Praise God.
Nínú ọkàn rẹ ni o.
Within your heart.
Nínú ọkàn rẹ ni o.
Within your heart.
Máa dúpẹ́ fún oore ńlá rẹ.
Glory unto what He has done.
Oore tí Ọlọ́run ṣe fún mi.
The wonderful thing He has done to you.
Mo dúpẹ́ fún ogun tó ta gbé sínú ayé mi tó gbé kúrò.
Praise Him because of the problem that they put in your life that God has taken.
Mo dúpẹ́ àìsàn tó wà lára mi tó ti máa ń yọ kúrò.
Thank Him because of the sickness in your life that God has taken away.
Mo dúpẹ́ ó ti tú mi sílẹ̀ nínú ìgbèkùn.
Thank God because He has delivered you from the shackle of the enemy.
Mo dúpẹ́ pé ó ti gbògo mi fún mi.
Thank God that He has taken back the glory for you.
Ó ti gbọ́lá mi fún mi.
He has given your wealth back for you.
Ó ti bà májẹ̀mú òkùnkùn jẹ́.
He has destroyed the covenant of Satan in your life.
Ó ti ṣàánú ayé mi.
He has been merciful unto you.
Ẹ ṣàánú ayé àwọn ọmọ mi.
He has been merciful unto your children.
Mo dúpẹ́ jíjẹ.
I thank God for being able to feed my family.
Mo dúpẹ́ mímu.
And I can drink.
Mo dúpẹ́ níná.
I can have something to spend.
Mo dúpẹ́ lílò.
I can have something to put on.
Mo dúpẹ́ aṣọ ìbora.
I can clothe myself and my children.
Ṣé bí wọ́n lọ fún oúnjẹ láti inú ilẹ̀?
You are the one that provide food from the soil.
Ọba tó fi atẹ́gùn ìtura sí wa lára.
Give us a good weather.
Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀.
Either your enemy likes or not.
Ó lè ń gbé wa lékè wọn.
I'm making you
Ó ń jà fún wa ní gbogbo ọ̀nà.
He be fighting your battle on your behalf.
Ọba tó mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò
That make the Israelites to depart from Egypt.
ní oko ẹrú Íjíbítì.
From slavery in Egypt.
Ọba tó mú wọn la òkun já.
He made them to pass the Red Sea.
Ọba tó fi iná ṣe ìpínyà láàrin Íjíbítì àti Ísírẹ́lì.
He used fire to be a
Ọlọ́run tó mú omi òkun pínyà.
He departed the Red Sea on their behalf.
Ọba tó mú àwọn ọ̀tá wọn ṣègbé sínú òkun.
He made the enemy to perish in the sea.
Ọba ńlá ni tó ṣèlérí tó dẹ̀ mú ṣẹ.
He's a king, a powerful king that make covenant.
Gbogbo òkùnkùn jáde lára wa. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ ibi oṣù lọ́wọ́ iṣẹ́.
Every power that do wicked things, you all.
A gbé ọ ga lọ́pọ̀lọpọ̀.
We glorify you, O Lord.
Iṣẹ́ ò bọ́ lọ́wọ́ wa.
That we don't lose our job.
Ayé ò mú wa nílùú yìí.
Enemy has not get hold of us.
Ó jẹ́ ká rógun àkóbá nílùú yìí.
We are not being any problem.
Ó jẹ́ rógun àdábá nílùú yìí.
We not be in any case of problem.
Ogun ẹ̀jú sínú plane ẹgbẹ́ lọlé.
We are not being deported.
Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
Not being our Lord.
Gbogbo itú tí àwọn ọ̀tá ìdílé wa ń pa.
Everything that the enemy from our God has been destroyed.
Ọlọ́run dẹ̀ ń ṣẹ́gun ẹ̀. Gbogbo májẹ̀mú òkùnkùn nínú ìjọ yìí.
Every covenant of the enemy in this church.
Ọlọ́run dẹ̀ bàjẹ́.
God has destroyed them.
Ó nawọ́ agbára.
He stretched forth his hand.
Ó nawọ́ ìyanu ńlá.
Lord, his mighty hand.
Ó ṣe wọ́n Ọlọ́run mi.
God, we thank you, we bless you.
Ó ṣe wọ́n Ọlọ́run mi.
We thank you, our God.
Ọba tó pọ̀ nípa àti agbára.
The mighty in battle.
Ìràwọ̀ òwúrọ̀ máa mèrì.
The rose of Sharon.
Ọba tó ṣe wá lóore tó tó báyìí.
The one that has do glorious thing in our life.
Ọba tó ń dárí jì ni.
The one that is merciful.
Ọba tó gbà wọ́n ọmọ wa sílẹ̀ lọ́wọ́ ayé.
The one that delivered from the wicked one.
Ọba tó gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ ogun.
That delivered one from the war.
Ọba tó gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn ìkà ènìyàn.
The one that delivered from the wicked ones.
Ogun atinisọ́nà wá sí ìdálẹ̀.
Every war, every enemy that
Ọlọ́run dẹ̀ ṣẹ́gun wọn pátápátá.
God delivered us from their
Ó fi ìbẹ̀rù rẹ sí wa lọ́kàn.
He put your fear in our heart.
Ó fi ìbẹ̀rù rẹ sí wa lọ́kàn.
God will put your fear in our heart.
Ó lè dárí gbogbo ìṣedéédé wa jì wá.
You forgive our iniquities.
Ó lè dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Forgive our iniquities.
Ó máa ṣe o Jésù.
We thank you, Jesus Christ.
Ó ṣe o Jésù.
We thank you, Jesus.
Amen.
Amen.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
God, you are powerful. You are powerful.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò má ẹni tá ló fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. Ó kúnnú ayé, ayé ò gbà. Ó kúnnú ọ̀run, ọ̀run ò gbà.
The heaven can
Ọba àrí ìró àlá.
The world talk about.
Ọlọ́run àgbàlagbà.
And you glorify yourself.
Ó Kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ó fọ̀ bí ènìyàn.
You speak through
Ọlọ́run tí ó fi ní jọba.
You are the one that enthroned Nobody can enthrone.
Tí ẹnikẹ́ni ò fi jọba rí. Arúgbó ọjọ́.
You are the King of Kings.
Bàbá mi adarúgbó má tẹ̀pá.
You are the one that is one that you.
Ọlọ́run mi adarúgbó má tẹ̀pá.
My God is so holy and you are not.
Ọba tí ojú rẹ̀ ò ṣe bàìbàì.
Your eyes cannot be.
Ọlọ́run ọba ṣe o.
We thank you, O Lord.
Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun.
You are the terrible one by the Red Sea.
Ọkọ̀ Fáráò.
You are the terrible one against Pharaoh.
Bàbá mi.
Our Father.
Bàbá mi.
Our Father.
Bàbá mi alára jọ̀lọ̀.
Our Father that is so so glorious.
Alára jọ̀lọ̀ má lo kírímù.
The one that have a wonderful skin.
Ó ṣé o Ọlọ́run mi.
We thank you, glorious God.
Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́.
You are the God. You are the You love us so much.
Ọba tó fẹ́ wa tó báyìí. Ọba tó pa wá mọ́.
You keep us.
Kò jẹ́ kí ewu tó hu wá.
Allow enemy to You don't have to be troubled.
Kò jẹ́ kí a dààmú. Kò jẹ́ kí ayé wa ó bàjẹ́.
You don't allow us to be destroyed.
Ó gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
You deliver us from sin.
Ó gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
You deliver us from sin.
Ó gbẹ̀ṣẹ̀ sọnù lọ́wọ́ wa.
Throw away sin from us.
Ó fún wa ní ohun gbogbo.
Give us all things.
Ó lè ṣàánú wa.
You are merciful unto us.
Ó máa ṣe wa Ọlọ́run.
Thank you, O Lord.
Ó ṣé o Jésù.
Thank you, Jesus Christ.
Ó ṣé o Jésù.
Thank you, Jesus Christ.
Èmi bá lọ gbé àwọn òyìn ọ̀rọ̀ ló gbàlá. Ọlọ́run bàbá mi, ẹ ṣé. Jésù tó fi wá dàgbà tó mú bànújẹ́ tán. Ho, ho, òṣègùn ẹ̀ṣẹ̀ òjá òjá. Wẹ̀lẹ̀ sọ ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ fún mi. Ó yẹ túbẹ̀ sí máa dúpẹ́. Máa ju ọwọ́ rẹ sókè sí Olúwa Ọlọ́run rẹ.
Praise Him, praise Him,
Máa fi ọlá fún ọmọ fi ìyè fún.
Praise Him, give him
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ìwọ lọ́ba mi. Kò sí ẹlòmíràn.
King of There's no
Ó ṣe ìwọ Ọlọ́run mi. Mo fi ẹkú iṣẹ́. Ìyanu lórúkọ Ó ṣe Jésù.
Worship you, O Lord.
A ó yin Ọlọ́run títí. A ó dẹ̀ máa dúpẹ́.
We will give you thanks,
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Sọ pé Jésù ṣé o.
Say, Jesus Christ, thank you.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Ní àná,
Yesterday,
a sọ̀rọ̀ nípa bí a ṣe máa ríran.
we talk about how our eyes will be open.
Bí a ṣe máa ríran rí ògo àwọn ọmọ wa.
That we'll be able to see the glory of our children.
Bí a ṣe máa ríran rí ògo tiwa náà.
With the way we'll be able to see the glory of our life ourselves.
Tí wọn ní pa wá lápàṣáyé.
That they will not cut us short.
Tá à ní kú dọ́mọ nù.
That will not die and leave our children behind.
Wọ́n ní ó lajú afọ́jú.
He opened the eyes of the blind.
Ọba mi tó jí òkú dìde.
My Father that raises the dead.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára.
The one that is mighty and powerful.
Kò sí ohun tí ò lè ṣe.
There's nothing that he cannot do.
Yóò ṣe ọ́ lóore.
He will do you good.
Yóò ṣe mí lóore.
He will do you good.
A ó dẹ̀ yìn Ọlọ́run wa.
I will praise our Lord.
Farisí àti agbowó òde.
The Pharisees and the scribes.
Bí ẹnìkan ṣe lọ ní ìdáláre ju èkejì lọ.
When one was justified and the other one was condemned.
Ó ṣohun gbogbo láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun gbogbo láyé mi, kò dáwọ́ dúró. Ara ayé, ẹ wá bá mi yọ̀. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Ara ayé, ẹ wá bá mi yọ̀. Yẹra rẹ wò bó ṣe wà yìí.
Check yourself as you are sitting.
Sọ bí kò sọ wípé èmi Victoria.
Mention your name. I, Julius Adeleke.
Aláàánú ni ẹ́. Ó lè máa ṣàánú mi kí n tó kúrò.
Lord, you are merciful. You will be merciful unto me, Julius Adeleke.
Mo máa rí àánú gbà kí n tó kúrò.
I will receive mercy from you, God, my Lord.
Àwọn ìránṣẹ́kùnrin yìí,
Those two people,
wọ́n ẹnìkan rí àánú gbà ju èkejì lọ.
One received mercy than the other.
Ìwé Luke orí 18.
The book of Luke, chapter 20, 18.
Ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká wo 13, ẹsẹ̀ 13, ká tó wá padà sí ẹsẹ̀ 9.
Let's look at verse 13, then we'll go back to verse 9. Luke chapter 18, verse.
Ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè.
Ṣé kò sí ẹni tí ò gbọ́ yìí?
There's somebody that.
Ẹ kọ́kọ́ ka òyìnbó fún un ná.
And the publican, standing afar off, would not lift up so much as his eyes unto heaven, but smote upon his breast, saying, "God be merciful to me, a sinner." 14. I tell you, this man went down to his house justified rather than the other. For everyone that exalted himself shall be abased, and he that humbleth himself shall be exalted.
Mo lẹ kà dé?
14.
9 to 14.
No, 13.
13, 13 nìkan ni mo ní kẹ́ ẹ kà. Ó yẹ ká 13 yẹn náà kẹ́ tó padà sí 9.
And the publican
Yorùbá ni kò kà á bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n agbowó òde dúró ní òkèèrè.
Ṣùgbọ́n agbowó òde dúró ní òkèrèrè.
Kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè.
Kò gbé ojú rẹ̀ sókè.
Ṣùgbọ́n ó lu ara rẹ̀ ní ọkàn àyà.
Ó lu ara rẹ̀ ní ọkàn àyà.
Ó wí pé, Ọlọ́run, ṣàánú fún mi, Èmi ẹlẹ́ṣẹ̀.
Ó wí pé, Ọlọ́run, ṣàánú fún mi. Kí ni àwa báyìí o?
What are we?
Ọ̀pọ̀lọpọ̀ kò dára ẹ̀ lójú gẹ́gẹ́ bí ẹni tí ó ń dẹ́ṣẹ̀.
Some people did not know themselves as sinners.
Ẹni tó bá tẹrí ọkàn rẹ̀ bá nínú ẹ̀ṣẹ̀ tó ń dá, Ọlọ́run á dáríjì kó má tún ṣe bẹ́ẹ̀ mọ́.
People that humble themselves in the midst of their sin, God will look down on them and be merciful unto them, and they will receive mercy.
Á dẹ̀ ráàánú gbà. Ẹ jẹ́ ká kọjá sí ẹsẹ̀ 9.
Ó sì pa òwe yìí fún
Verse 9.
Ó pa òwe yìí fún wọn.
Kan tí gbé ó sì pa òwe yìí fún àwọn kan tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn ní òdodo, tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn.
And he spake this parable unto certain which trusted in themselves that they were righteous and they despised others.
Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbẹ́kẹ̀lé ara wọn.
Some people are so confident in themselves.
Wọ́n dẹ̀ ń gan àwọn ẹlòmíràn.
They despise others.
Wọ́n á ní ẹ̀rí.
They will be playing holier than thou.
Èmi ti kọjá irú àwọn eléyìí. Àwa máa jókòó nípò irú eléyìí.
I'm not in your class. I will not be able to sit with you.
Àwọn eléyìí tó jẹ́ wípé wọn gbádùn ara wọn.
Some people that they don't even enjoy themselves.
Ìjọ tí ò lówó lọ́wọ́, tí car ò rẹpẹtẹ níbẹ̀.
The church that don't have numerous cars, they are not so rich.
Àwọn àwo ni àwọn tó yẹ kó lòórùn ni wọ́n.
Those that are dirty, I cannot be their class.
Tó bá rí tiwantiwa.
You know where I come from.
Gẹ́gẹ́ bí mo ṣe wà yìí.
As I am right now, I pay my tithe regularly.
Mo máa ń san ìdámẹ́wàá mi sílé Ọlọ́run. Mo dẹ̀ máa ń lọ sílé Ọlọ́run déédéé.
I And I go to the church regularly.
Ojoojúmọ́ ni mo dẹ̀ máa ń gbàwẹ̀.
I fasted every day.
Àwọn aláàánú olóǹkà tí mo máa ń ṣe wọ́n láàánú.
I have been merciful to many people that give.
Báwo ni Ọlọ́run ò ṣe wá ní dá mi lóhùn?
How will not God answer me?
Ẹ rí báyìí, ṣe rí pásítọ̀ lágbájá.
So like, look like that pastor. The other pastor.
Aṣọ tí ò dá, àwọn aṣọ tó bá ń wọ̀ yẹn, ìfà àti àwọn òbí, no, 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 àkíyèsí bẹ́ẹ̀ ń church tiwa.
Those clothes that you put on, I don't even like them. We don't wear such clothes in our church.
Ẹ rí sister lágbájá, wọn àti ẹ̀ ń wọ yarí ni wọ́n ń wọ chain.
Look at that sister. I didn't put earring.
Èmi tó jẹ́ wípé kò sí ní church wa, kò sí gbà kí n ṣe ń bẹ̀.
In our church, we do all kind of beautiful things.
Sórí bí aṣọ wà yìí, bó bá lè wá sínú church wa, wàá rí wípé iṣẹ́ tó ní o máa ní.
As we are, if you can come to our church, you will see the difference. The job that you have.
Àwọn olówó ló kún bẹ́ẹ̀.
Rich people are people that have connection in our church.
Wọ́n wá ń lọ ọ̀dọ̀ tálíkà.
You just go to a wretched church.
Èmi ń tèmi o.
I myself, I enjoy myself.
Mo ń gbádùn ara tèmi o. Bàtà tí mo wọ̀ yìí, Ẹ tí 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 tẹ bá dé Nàìjíríà, 200,000 ni wọ́n ń tà á.
Look at this my shoe. I bought it 200,000.
Sórí aago ọwọ́ mi yìí, 500,000 ni wọ́n rà á fún mi.
Look at my wristwatch. 500,000. They give it to me.
Tó bá rí jí òwò iṣẹ́ ìyanu lọ́tún lọ́sì ni.
Many miracles, wonders and miracles.
Sórí èmi ò tiẹ̀, Ọlọ́run tiẹ̀ kò mi ò tiẹ̀ mọ bí mo ṣe rí Ọlọ́run bùkún mi gidigidi ta.
God so bless me.
Kò síbi tí mi ò ti lè máa fábò ń jẹ̀ mí.
I don't lack anything. I can see.
Orí èmi ò tiẹ̀ ráyè gbogbo ìfẹ́ ń ti lọ́run.
I don't like for
Ọlọ́run tèmi ò ń sọ olóòórùn, kò ń jẹ játijàti jàti jàti.
My God is not a wretched one. He's so so blessed.
Ó jọra ẹ̀ lójú.
He's so full of sorrow.
Nínú ìgbéraga rẹ̀.
In pride.
Ó kúnlẹ̀ àdúrà ló ń gbà yẹn.
He thought he was praying.
Ọlọ́run, báwo ni ò ṣe ní wò mí wò?
I said, "God, I will not look up
Àwọn aláàánú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ń ṣe wọ́n lóore.
of the poor people that I only give donations to.
O ò gbọ́dọ̀ jẹ́ kí iṣẹ́ mi máa lálẹ́ o.
You have to let my job be
Irú àwọn àlùfáà ṣọ́ọ̀ṣì mi yẹn.
All the priests in my church, The car they are driving, I'm the one that bought them.
Car tó wà ní ìwọ̀n, èmi mo rà á. Oúnjẹ tó ń jẹ, èmi mo ń ṣe.
I'm the one that give them food.
Ìjọba pẹ́ mi mò ń sanwó ilé ẹ̀, Olúwa.
Do you know I'm the one paying their rent?
Ó láti bùkún mi ní o.
You have to bless me.
Ó láti ṣàánú
You have to be merciful to me because of my doing.
Òdodo ń tara ẹni.
You are just despising yourself.
Òdodo ń tara ẹni.
It's a self-righteousness.
Ó fi ìgbéraga gbàdúrà.
With pride is praying.
Ẹlòmíì tó bá ń gbàdúrà lọ́wọ́ báyìí ló máa kíwọ́ méjèèjì bọ́nú àpò.
When some people are praying, they will put their hand in the two pockets.
Ẹlòmíì á máa gbàdúrà, máa forí sọlẹ̀.
There some people will be knocking their head while they are praying.
A máa yọ omijé lójú.
They will be crying while praying.
Ó dà, ta ló kọ́kọ́ máa ṣàánú náà àwọn méjèèjì?
Who is it that God will be merciful first unto among the two?
Àti ẹni tó fi ọwọ́ lu ọkà àyà rẹ̀ báyìí.
The one that beat their chest sorrowfully.
Ọlọ́run ṣàánú mi, èmi ẹlẹ́ṣẹ̀.
God be merciful to me, I'm a sinner.
Ẹ gbọ́, ta ni ò dẹ́ṣẹ̀?
Who is it that is not a sinner?
Òdodo ń tara ẹni.
Self-righteousness.
Ó ní inú máa mo máa ń bínú, màmá mi ni mo fi jọ.
He said, "I'm always angry with people. I'm so furious. I got it from my mother.
Ìgbéraga mi Ìgbéraga mi, bàbá mi mo fi jọ tó ilé olówó láti jáde wá.
This pride, I got it from my dad."
Ó ń ṣe òdodo ń tara ẹ̀.
You are in self-righteousness.
Kò mọ̀ pé inú ẹ̀ṣẹ̀ ló ń wà.
You don't know you are wallow in sin.
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run wa.
Let us come closer to God and humble ourselves and worship
Ká fi ìrẹ̀lẹ̀ sin Ọlọ́run wa. Kí ó lè ṣíjú àánú wò wá.
so that will be merciful unto us.
Kí àwọn èèyàn kan lè máa ka Jésù mọ́ wa lára.
So that people that see us will know the name of Christ is upon our life.
Ọjọ́ kan mo wọ taxi.
There was one day our mother was in a taxi.
Àwọn mo ní mo fẹ́ lọ sí Wòsàn.
I said, "I want to go to Wosem,"
Ní òkè ilé wa ló wà.
Further than our house.
Kí n tẹ̀ tó sọ bẹ́ẹ̀, mi ò gbé Wòsàn mo mi ò àbí mi ò gbé tiẹ̀ tì, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀.
And in the taxi, the guy said, "I don't want
Bẹ́ẹ̀ ṣe máa gba gèlè máa rí nìyẹn tẹ́ máa ẹ̀ ní lóhùn kan tó dáa tẹ́.
And the taxi cab said, "I don't want to carry any Wosem people. They don't dress normally."
Mo ní kí la gbé, kí la jù ṣé
Say, "What is it I have done wrong?"
Mo ní láìpẹ́ yóò dẹ̀ máa darapọ̀ mọ́ wa.
Then suddenly, very quickly, you're going to be part of us.
Ohun tó fi darapọ̀ mọ́ wa, ó máa ṣẹlẹ̀.
What will make you to be part of the Wosem that you are despising?
Ó ní kó yà jẹ́ tó dáa ni o, mummy.
He said it should be something good.
Àwọn èèyàn dá ọ mọ̀.
People knows you.
Àwọn èèyàn dá mi mọ̀.
People knows me.
Wọ́n dá ẹni tó ń sin Ọlọ́run mọ̀.
They know people that serve the Lord.
Wọ́n dá ẹni tó ń fi ìgbéraga sìn.
They know the people that serve God with pride.
Tó bá ń wà ánú, o ní láti rẹra rẹ sílẹ̀.
If you are looking for mercy, you have to humble yourself.
Ẹni tí ò bá rẹra rẹ̀ sílẹ̀ kò lè rí àánú gbà.
Anybody that cannot humble themselves, they will not receive mercy.
Ṣé mọ̀ pé Pétérù tá ń sọ lẹ́ẹ̀kan yìí, nígbà tó ṣe Ọlọ́run tó ṣe Ọlọ́run tán,
Peter that we are talking about, Well, after you have denied God,
Jésù sọ fún wípé ó máa sẹ́ mi ní ìgbà mẹ́ta yìí.
Jesus Christ said, "You're going to deny me three times."
Ó lóhun, ó ní bó ṣe bá ọkú máa bọ̀ ọkú.
If you to death, I'm going to die with you.
Ó ní láéláé.
He said, "I will die with you."
Ìgbà tó rí nǹkan tó ń pè ní ikú.
When he saw death,
Ìhé, ikú rèé.
he said, "This is death."
Ọlọ́run má jẹ́ adára, ikú lélẹ́yìí kì í ṣe nǹkan gidi.
He said, "This is death. I am not playing with death."
Ẹ jẹ́ mo rí ọlọ́dọ̀ Jésù wà mẹ́ ó lé mi.
He said, "I saw you guys. No, I probably you are mistaken.
Láéláé ìlú
It is not me. You saw somebody else."
Obìnrin ló dẹ̀ wá bá.
And a lady came to her.
Nígbà tó tún yá, lóbìnrin mi tún dé.
Another lady came again.
Àà, ṣé bí ara ẹ̀ ní ẹni wọ́?
And some people are part of them.
Kí á ló kó aṣọ ẹ̀, ló kó mára, ló sá jáde.
And he ran away because
Ń gbòde lẹ́ẹ̀kẹta, wọ́n ní ọkùnrin wà láàrin wọn.
They said, "This man."
Ó ní òun kọ́, èmi kọ́ ni ó ń ṣe ara ẹ̀.
I don't even know him.
Láéláé.
I'm not part of them.
Ó dẹ̀ jáde.
And he ran out.
Ó wá rántí gbólóhùn ọ̀rọ̀ tí Jésù sọ wípé yóò sẹ́mi ní ìgbà mẹ́ta.
And remember what Jesus Christ has said. That you are going to deny me three times.
Ah, ó bú sẹ́kún.
And he wept.
Ó sun ẹkún kíkorò.
He wept bitterly.
Ọlọ́run wá wò ṣe láàánú.
And God looked at him.
Tí ìbá ṣe pé mo ti súre fún ẹ, Sátánì ìbá kú ẹ dànù.
If not because I've prayed for you, Satan will have shifted you away.
Màmá mi àti bàbá mi, kí là ń yọ̀ rẹ̀ ṣe?
My father and my Why is it that we are looking for That we don't want to serve our Every day we are looking for mercy.
Tá a dẹ̀ ń sin Ọlọ́run wa? Ojoojúmọ́ la dẹ̀ ń béèrè àánú. Olúwa ṣàánú mi.
God, be merciful unto me.
Nínú ìgbéraga.
In pride.
Olúwa ṣàánú mi.
Be merciful
Nínú àìgbọràn.
With wrong things.
Olúwa ṣàánú mi.
Be merciful unto me.
Nínú àìfojúdi.
When you don't look, you look down on many because you be challenged at
Nínú àìbìkítà. Nínú àìnáání Jésù ga tó ń pè.
Not even minding even that Christ.
Kò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
You don't have the fear of God.
Ẹ bá mi kàwé yẹn díẹ̀.
Mo wí fún yín,
Mo wí fún yín.
Ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní
Ilé rẹ̀ ní ìdáláre.
Ní ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun ni a ó rẹ̀ sílẹ̀.
Tí ó bá gbé ara rẹ̀ ga, òun la máa rẹ̀ sílẹ̀.
Ẹni tí ó bá sì ra ara rẹ̀ sílẹ̀, òun ni a ó gbé ga.
Ẹ tó bá rẹra rẹ̀ sílẹ̀, òun la ó gbé ga. Ẹni sàdá mẹ́wàá o àtọrẹ, sàdá mẹ́wàá o àtọrẹ, ìbùkún o Olúwa o, òun yóò bùkún wa. Mo ti ń san lójoojúmọ́ rèé o.
Our mother said, "Pay your tithes and your offering." That every day, that's how our mother paid her tithe and offering.
Ọwọ́ òsì.
So that was, our mother is saying that's what that the Republican did. He was showing off that this, see, I'm so rich, I pay my tithe and my offering. I'm not like do you people that are wretched.
Aláṣehàn.
They are so proudful.
Ó jọra ẹ̀ lójú.
Want people to see what they are doing.
Kò ìyẹn àánú máa jìnnà sí i.
People like that, they will not receive.